Ayẹyẹ ìfilọ́lẹ̀ àwọn olùdarí tuntun ti àjọ àwọn ọlọ́kadà tí a mọ̀ sí Akọ́mọ̀ràn àti pínpín àwọn ìwé-ẹ̀rí ipò tuntun náà tí àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ náà jẹ́ nípìnlẹ̀ Ògùn. Ààrẹ ẹgbẹ́ Akọ́mọ̀ràn ti orílẹ̀-èdè yìí, Adébáyọ̀ Àpèlógún, nígbà tó ń kí àwọn olùdarí tuntun náà kú oríire, ó gba àwọn ọmọ ẹgbẹ́ náà nímọ̀ràn wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òfin ẹgbẹ́ náà láti mú ìlọsíwájú bá àjọ náà nípìnlẹ̀ Ògùn. Alága tuntun ẹgbẹ́ náà, Káyọ̀dé Ṣówùnmí, ẹni tí wọ́n dìbò fún fún sáà kejì, ṣe ìlérí láti kópa sí ìdàgbàsókè ẹgbẹ́ náà, ó sì béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn tí ọ̀rọ̀ kàn. Àwọn olùdarí ẹgbẹ́ náà tuntun yóò darí ètò ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ògùn fún ọdún 5. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.